Ṣe pé Yorùbá gan máa ń sọ pé ẹni tí ó bá parọ́ ni ó sọ pé ẹlẹ́rìí òun wà lọ́run. Ṣùgbọ́n láti lè fi hàn wá pé kò ń ṣe irọ́ ni Paul ń pa, kí ni Paul ń sọ? Paul sọ pé àwọn 500 tí mò ń sọ yìí o, 500 people tí mò ń sọ yìí pé wọ́n rí Jésù lẹ́yìn ìgbà tó jíǹde yìí o, wípé ọ̀pọ̀lọpọ̀ wọn sì wà láàyè títí dìgbà tí mò ń kọ̀wé yìí.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí ẹ̀mí mímọ́ yín tẹ́ fi jíǹkí wa láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín, láti la ọ̀rọ̀ yín yé wa, láti fi nǹkan tó wà ní ọkàn àyà yín hàn wá. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, gbàdúrà pé kí ẹ ṣí ọkàn wa payá ká lè mọ nǹkan tó wà nínú èròǹgbà yín gan fún ayé wa, àti nǹkan tó wà nínú ọ̀rọ̀ yín kó yẹ lè yé wa, ká má ṣe àṣetúmọ̀ Bíbélì. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti bẹ̀rẹ̀, òun náà là ń pè ní wàásù ọ̀rọ̀ náà. Nínú ẹ̀kọ́ yẹn, ara nǹkan tí mo fi bẹ̀rẹ̀ fún wa ni wípé mo sọ pé kò ń sí gbogbo nǹkan téèyàn bá sọ ní orúkọ Jésù, òun náà ni ó ń jẹ́ ìhìn rere. Nítorí ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì fi lo ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ náà amújáde láti inú ìwé Tímótì kejì orí 4 ẹsẹ̀ 2, nítorí sọ pé kó Paul ń kọ̀wé sí Tímótì, ó sọ pé kó wàásù ọ̀rọ̀ náà. Ìyẹn ni pé kó wàásù nǹkan tá a pè ní ìhìn rere, ìhìn rere Jésù. Ṣé mọ̀ pé àwọn àmúyẹ, ọ̀kan nínú àwọn àmúyẹ tí ìhìn rere Jésù Kristi ní, òun ni wípé ó wà fún gbogbo ayé pátápátá. Àtàbá yìí sọ pé ó wà fún gbogbo ayé pátápátá, ìyẹn ni wípé àti ọmọdé àti àgbà, àti olówó àti tálákà, àti ẹni tó tí ara rẹ̀ le àti ọlọ́kùnrùn, àti dúdú àti funfun, àtọkùnrin àtobìnrin, gbogbo èèyàn tàbí gbogbo ìsọ̀rí tí a bá lè pín ènìyàn sí, bóyá nínú ipòkípò tá a bá wà ní o, ìrankíran tí a bá ti wá ní o, tàbí ìdílékìdílé tá a bá ti jáde ní o, ìyìn rere kan náà ni ó wà fún gbogbo wa. Ìyẹn ni wípé a jẹ́ pé ìyìn rere yẹn, iṣẹ́ kan péré tí Ọlọ́run rán sí gbogbo àgbáyé ló wà nínú ọ̀rọ̀ yẹn tá à ń pè ní ìhìn rere Kristi. Fún àpẹẹrẹ nísìn, tó bá yẹ pé nǹkan tá à ń wàásù gẹ́gẹ́ bí ìhìn rere, ó ní wípé tó o bá wá sọ́dọ̀ Jésù o, tó bá jẹ́ wípé o ti ń tálákà tẹ́lẹ̀, Jésù ó sọ ọ́ di olówó, Jésù ó sọ ọ́ di ọlọ́rọ̀. Ṣé ẹ mọ̀ wípé irú ìhìn rere bẹ́ẹ̀, àwọn tó bá jẹ́ wípé ó kù káàtó fún nìkan ni wọ́n lè gbọ́. Àwọn tó bá jẹ́ pé wọ́n rí jájẹ dáadáa, tó sì jẹ́ wípé wọ́n lówó lọ́wọ́, wọ́n jẹ́ ọlọ́rọ̀, wọ́n ó rò pé wípé ìhìn rere Jésù Kristi pé kò tọ́ sáwọn ni, nítorí nǹkan táwọn wàásù fún wọn. Nítorí náà, ìhìn rere ò gbọ́dọ̀ ní í ṣe, wàásù ìhìn rere Kristi kò gbọ́dọ̀ ní í ṣe pẹ̀lú wípé ipò kan téèyàn wà ni à ń bá ènìyàn sọ̀rọ̀ nípa nǹkan yẹn. Kò ń ṣèyẹn náà ń pè ní wàásù ìhìn rere Kristi. Díẹ̀ ìjà sọ pé wàásù ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ náà ní í ṣe wípé a jẹ́ pé ọ̀rọ̀ kan pàtó, nǹkan kan pàtó ni à ń tọ́ka sí tá a bá ń sọ nípa ìhìn rere Kristi. Nítorí náà, tí wọ́n bá rán èèyàn lọ wípé kéèyàn lọ wàásù ìhìn rere Kristi, kí lèèyàn ó sọ? Kí ni nǹkan tó jẹ́ wípé Ọlọ́run gan retí wípé òun torí ẹ̀ rán wa jáde? Torí pé Jésù Kristi ló rán wa jáde nígbà tó sọ pé ó ní pé ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìyìn rere. Nítorí náà, ìròyìn rere kan wà tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú gbogbo ènìyàn, tó sì jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú ìpèsè Ọlọ́run fún ohun tí gbogbo ènìyàn pàdánù, tó jẹ́ wípé olówó kò ní, tálákà náà kò ní, tó jẹ́ pé èèyàn funfun ò ní, èèyàn dúdú ò ní, tó jẹ́ pé ọkùnrin ò ní, obìnrin ò ní, ṣùgbọ́n tó jẹ́ wípé látọ̀dọ̀ Jésù Kristi nìkan ni nǹkan yẹn ti wá, tó sì jẹ́ wípé nípasẹ̀ ìgbàgbọ́ nínú ìrere rẹ̀ ni ó fún èèyàn ní nǹkan yẹn. Kí ni nǹkan tá à ń sọ? Jésù Kristi sọ, ó ní pé olè kì í wá bí kò sí láti jí, láti pa àti láti parun. Ó wá ní pé èmi wá láti fún yín ní ìyè, ìyè àìnípẹ̀kun, ìyè àìnípẹ̀kun. Ìyẹn ni pé nǹkan tí Jésù Kristi mú wá, òun là ń pè ní kíni? Òun là ń pè ní ìyè àìnípẹ̀kun. Kí ni ìtumọ̀ kíní yìí ná? Kí ni ìtumọ̀ ìyè àìnípẹ̀kun? Nítorí pé tá a bá ka Bíbélì dáadáa, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó lè kọ́ wa lóminú, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìyè àìnípẹ̀kun. Màá sì gbìyànjú Láti ṣàlàyé ẹ̀ fún wa. Nítorí pé tá a bá sọ nípa ìyè àìnípẹ̀kun, àwọn pàápàá jùlọ tá a bá ka ìwé ìhìnrere Jòhánù, nínú ìhìnrere Jòhánù, nínú àkọsílẹ̀ Jòhánù ni Jòhánù ti sọ púpọ̀ nípa nǹkan tí Jésù sọ nípa ìyè. Àwọn yòókù, àwọn tí wọ́n kọ́kọ́ kọ àwọn ìhìnrere mẹ́ta àkọ́kọ́ tó ń pè ní tí àwọn lédè Gẹ̀ẹ́sì ń pè ní Synoptic Gospels, àwọn tí wọ́n kọ́kọ́ kọ àwọn ìhìnrere yẹn, wọ́n sọ nípa àwọn nǹkan téèyàn lè rí tàbí téèyàn lè gbọ́ látọ̀dọ̀ Jésù nípa ti ara. Ìyẹn ni pé wọ́n sọ nípa ìbí rẹ̀, wọ́n sọ nípa bó ṣe dàgbà, wọ́n sọ nípa iṣẹ́ ìyanu tó ṣe, wọ́n sọ nípa ẹ̀kọ́ tó kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ìṣẹ̀dá Jésù gẹ́gẹ́ bí àtọ̀run wá àti nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí lọ́pọ̀lọpọ̀ nípa nǹkan tí Jésù mú wá sáyé, inú ìyìn rere Jòhánù láti rí lọ́pọ̀lọpọ̀. Nítorí náà tá a bá lọ sínú ìyìn rere Jòhánù yẹn, a ó rí i pé Jésù Kristi sọ nípa ìyè, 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 ìyè àìnípẹ̀kun. Àwọn ibìkan tiẹ̀ wà tó jẹ́ pé ó ti sọ nípa wípé ẹni tó bá gbàgbọ́ nù ún wípé kò ní kú. Kí ni nǹkan tí nǹkan yẹn túmọ̀ sí? Nítorí pé nǹkan tí Jésù Kristi mú wá sáyé òun ni a fẹ́ ṣàgbéyẹ̀wò rẹ̀. Nítorí pé tá a bá ń wàásù ìyìn rere, kí ni nǹkan tá à ń sọ? À ń sọ fún àwọn ènìyàn ní àǹfààní láti tẹ́wọ́ gba nǹkan tí Jésù mú wá sáyé. Nítorí náà àwa tá a wàásù ìyìn rere Kristi, a gbọ́dọ̀ ní òye pé kí ni nǹkan tí Jésù mú wá sáyé gangan. Tá a bá ka ìwé Jòhánù orí kẹfà, ẹ já lọ sínú ìwé Jòhánù orí kẹfà, a ó rí ibi tí Jésù ti ń sọ nípa nǹkan tó mú wá. Jòhánù orí kẹfà, ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkọkàndínlógójì yẹn ní ẹsẹ̀ 39. Jòhánù orí kẹfà ẹsẹ̀ 39. Ó ní pé èyí sì ni ìfẹ́ Baba tí ó rán mi, pé ohun gbogbo tí ó fi fún mi, kí èmi kí ó má ṣe sọ ọ̀kan nínú wọn, ṣùgbọ́n kí èmi kí ó lè jí wọn dìde ní ìkẹyìn ọjọ́. A ó rí i pé ohun gbogbo tó ńgbà tí Jésù sọ pé ohun gbogbo tí Baba fi fún mi, nínú Bíbélì èdè Gẹ̀ẹ́sì, ó ní í ṣe pẹ̀lú gbogbo ènìyàn tí Ọlọ́run fi fún òun, tí Baba fi fún òun. Ìyẹn ni wípé ó ń sọ nípa àwọn tọ́lọ́run fi fún òun ní, nítorí pé ó sọ pé ohun gbogbo, kó má bàa di wípé bóyá nǹkan tó rújú ló jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé yẹn. Ó sọ pé ohun gbogbo tí Ọlọ́run fún òun, ó ní pé ìfẹ́ Ọlọ́run ni pé kóun lè ṣe kíni, kóun lè jí wọn dìde ní ìkẹyìn ọjọ́. Ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé èyí sì ni ìfẹ́ ẹni tí ó rán mi, pé ẹnikẹ́ni tí ó bá rí ọmọ tí ó bá sì gbà mí gbọ́ kó lè ní ìyè àìnípẹ̀kun, èmi ó sì jí dìde ní ìkẹyìn ọjọ́. Nítorí náà nínú ẹsẹ̀ méjì yẹn, gbólóhùn kan, abala gbólóhùn kan wà tó jẹ́ wípé ó wọ́pọ̀ nínú ẹsẹ̀ méjèèjì tí mo kà yẹn. Òun náà ló ní í ṣe pẹ̀lú wípé òun ó jí ẹni tó bá gbàgbọ́ nínú òun, pé òun ó jí dìde ní ìkẹyìn ọjọ́. Ní ẹsẹ̀ a ó rí yẹn ní abala tó gbẹ̀yìn nínú ẹsẹ̀ 39, ẹsẹ̀ 39. Ó ní kí èmi kí ó lè jí wọn dìde ní ìkẹyìn ọjọ́. Ní abala tó gbẹ̀yìn ní ẹsẹ̀ 40 náà, ẹsẹ̀ 40, ó ní kí ó lè ní ìyè àìnípẹ̀kun, èmi ó sì jí dìde ní ìkẹyìn ọjọ́. Nítorí náà ẹni tó bá ní ìyè àìnípẹ̀kun, kí ni nǹkan tó jẹ́ pabambarì ìyè àìnípẹ̀kun tó ń sọ yìí? Ó ní wípé òun ó jí ẹni yẹn dìde ní ìkẹyìn ọjọ́. Nítorí náà a jẹ́ wípé ìrètí tó wà nínú pé èèyàn gba Kristi, pé èèyàn tẹ́wọ́ gba Kristi, tàbí nǹkan tí ó mú fọgbọ́n yọ láti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà wa, ó ní kíni? Ó ní ìyè àìnípẹ̀kun. Ìyè àìnípẹ̀kun yìí sì lélẹ̀, níbo ló ṣe ń farahàn? Ó ní èmi ó sì jí dìde ní ìkẹyìn ọjọ́. Nítorí náà wípé ìrètí wípé a ó jí wa dìde pẹ̀lú Kristi, ìyẹn ni pé nípasẹ̀ Jésù Kristi pé a ó jí wa dìde kúrò nínú òkú, ìrètí yẹn òun ni nǹkan tá à ń pè ní ìrètí ìyè àìnípẹ̀kun. Nǹkan tá à ń pè ní ìyè àìnípẹ̀kun nìyẹn. A ó sì rí i pé ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nígbà tí ìhìnrere Kristi tí wọ́n bẹ̀rẹ̀ sí wàásù rẹ̀ nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì, nǹkan tí àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n ń wàásù fún àwọn ènìyàn, òun náà ni pé wọ́n ń sọ nípa àjíǹde Kristi. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì sọ fún wa, ó ní pé tó bá yẹ pé ayé yìí ni gbogbo ìrètí wa wà, ó ní àwa jẹ́ òtòṣì jùlọ. Ìyẹn ni wípé tí èèyàn bá ń wàásù ìhìnrere Kristi, ìwàásù ìhìnrere Kristi ó ní í ṣe pẹ̀lú ìrètí àìnípẹ̀kun. Ìyẹn ni pé ìrètí ìyè àìnípẹ̀kun ó ní wàásù ìhìnrere Kristi ní í ṣe pẹ̀lú. Báwo ni ó ṣe wá dá wa lójú gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì wípé lóòótọ́ lọ́lọ́run ó jí wa dìde? Òun ni wípé Ọlọ́run fi àpẹẹrẹ hàn nípa wípé ó jí Jésù ọmọ rẹ̀ dìde.
Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ìkéde àjíǹde Kristi òun ló wọ́pọ̀ jùlọ nínú ìwàásù ìrere Kristi, àwọn àpẹẹrẹ ìwàásù ìrere Kristi tá a rí lẹ́yìn ìgbà tí Jésù Kristi jíǹde tó gòkè rè ọ̀run. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ méjì nínú yẹn. Ẹ jẹ́ lọ wo ìwé Ìṣe Àpọ́stélì, Ìṣe Àpọ́stélì orí 3. Pétérù sọ nípa eléyìí nínú àjíǹde rẹ̀. Ẹ jẹ́ àti ẹ̀kọ́ lọ wo ìwé Ìṣe Àpọ́stélì orí 2, nítorí pé ní ọjọ́ Pẹ́ńtíkọ́sì, nígbà tí Ọlọ́run tú ẹ̀mí mímọ́ rẹ̀ jáde, ara nǹkan tó ṣẹlẹ̀ ni pé Pétérù wàásù ìrere Kristi fún àwọn èèyàn tí wọ́n péjọ, tí àwọn èèyàn tí kàyéfì ṣe wọ́n, ó wàásù ìrere Kristi fún wọn. Ẹ jẹ́ ká wá wo nǹkan tí ó mẹ́nu bà nínú ìwàásù ìhìnrere yẹn. Ẹ má gbàgbé pé lọ́jọ́ Pentecost, gbogbo àwọn tó péjọ, kí ni wọ́n? Júù ni wọ́n. Ẹni tó bá sì jẹ́ Júù, ẹni tó bá jẹ́ ọmọ Ísírẹ́lì, nǹkan kan tó jẹ́ wípé kò ṣàjèjì sí wọn, òun ni àwọn ìwé mímọ́. Ìyẹn ni wípé àwọn ìwé tí Mósè kọ àti àwọn ìwé tí àwọn wòlíì kọ kò ṣàjèjì sí wọn. Nítorí náà, àwọn ìtàn tí ò ṣàjèjì sí wọn iná ni wọ́n ó lò ní àwọn onígbàgbọ́, ní àwọn àpọ́sítélì yẹn, pàápàá jùlọ Pétérù, òun ni yóò lò láti ṣàlàyé ìhìn rere Kristi àti láti mú ìdánilójú wípé àjíǹde òkú wà ni ó fi dá wọn lójú. Ẹ jẹ́ á wo bó ṣe lò. Ẹ jẹ́ á lọ sí Ìṣe Àpọ́sítélì orí 2, àbí? Ẹ jẹ́ ká wo láti ẹsẹ̀ 23 yẹn, ní ẹsẹ̀ 23. Ó ní ẹni tí a fi lé yín lọ́wọ́ nípa ìpinnu ìmọ̀ àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run, ó ní ẹ̀yin mú tí ẹ sì ti ọwọ́ àwọn ènìyàn búburú kàn má àgbélébùú tí ẹ sì pa. A ó rí i pé níbẹ̀ yẹn, a ó rò wípé bóyá ó kàn ń fẹ̀sùn kan àwọn Júù ní wípé ẹ̀yin lẹ pa, ẹ̀yin lẹ pa, ẹ̀yin lẹ pa. Rárá, kì í ṣe nǹkan tó ń ṣe nìyẹn. Ó sọ fún wọn nípa wípé ó sáà dá yín lójú pé ẹ̀yin lẹ pa, ó dá yín lójú pé lóòótọ́ ló kú, àbí? Wá wo nǹkan tó sọ lẹ́yìn ìgbà yẹn. Ẹ jẹ́ wá wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé ẹni tí Ọlọ́run gbé dìde nígbà tí ó mú ìró tí ó tú ìrora ikú, nítorí kò ṣeé ṣe fún un láti dì í mú. Ó ní pé ẹ̀yin lẹ pa. Ó ní ṣùgbọ́n ipa tí Ọlọ́run kó, ó ní wípé Ọlọ́run jí dìde. Ọlọ́run jí ẹni tẹ́ ẹ pa yẹn, Ọlọ́run jí dìde. Báwo ni wọ́n ṣe wá mọ̀ pé, torí pé wọn ò rí pé ó jíǹde, kò ń sojú àwọn tó ń wàásù fún ló ṣe jíǹde, ṣùgbọ́n àwọn tó rí lẹ́yìn ìgbà tó jíǹde ni àwọn tó ń sọ̀rọ̀ yìí. Pétérù lẹ́yìn ìgbà tó jíǹde, gbogbo àwọn àpọ́stélì ni wọ́n rí lẹ́yìn ìgbà tó jíǹde. Pétérù gan, Paul tiẹ̀ sọ fún wa nínú ìwé Kọ́ríńtì kìíní orí 15, orí 15, ó sọ fún wa, ó ní pé 500 ènìyàn wọ́n rí lẹ́ẹ̀kan ṣoṣo. Nítorí náà, tá bá tiẹ̀ ń rò wípé bóyá àwọn tó rí Jésù, àwọn táwọn sọ pé wọ́n rí Jésù lẹ́yìn ìgbà tó ti kú yẹn, bóyá aràn ló ń ṣe wọ́n jàre, bóyá wọ́n kàn rí vision ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ṣé èèyàn 500, 500 people máa máa ṣe aràn lẹ́ẹ̀kan ṣoṣo ni? Nítorí náà, Bíbélì sọ fún wa pé nígbà tí Paul gan kọ yẹn, Paul sọ pé ó ní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tá à ń sọ yìí, wọ́n sì wà láàyè títí di òní olónìí. Sẹ́yìn pé Yorùbá gan máa ń sọ pé ẹni tí ó bá parọ́ ní ó sọ pé ẹlẹ́rìí òun wà lọ́run. Ṣùgbọ́n láti lè fi hàn wá pé kò ń ṣe irọ́ ni Paul ń pa, kí ni Paul sọ? Paul sọ pé àwọn 500 tí mò ń sọ yìí o, 500 people tí mò ń sọ yìí pé wọ́n rí Jésù lẹ́yìn ìgbà tó jíǹde yìí o, wípé ọ̀pọ̀lọpọ̀ wọn sì wà láàyè títí dìgbà tí mò ń kọ̀wé yìí, nígbà tí Paul ń kọ nǹkan yẹn. Nítorí náà, lóòótọ́ ni Jésù jíǹde. Pétérù wá ń sọ fún àwọn èèyàn tí wọ́n péjọ báyìí pé láti lè fi dá yín lójú pé lóòótọ́ ni Ọlọ́run jí dìde, nítorí pé àjíǹde òkú tá à ń sọ yìí kò tako nǹkan tí Ọlọ́run ti fi lélẹ̀ tẹ́lẹ̀, kò tako nǹkan tó jẹ́ wípé Ọlọ́run ti sọ ní àti ọwọ́ àwọn wòlíì àti ìwé Mósè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báwo ló ṣe mọ̀? Ẹ jẹ́ ká wá ka nǹkan tó sọ lẹ́yìn yẹn ní ẹsẹ̀ 25. Ó ní nítorí Dáfídì wí nípa tirẹ̀ pé, mo rí Olúwa nígbà gbogbo ní iwájú mi, nítorí ó ń bẹ ní ọwọ́ ọ̀tún mi, kí a má bàa pa mí ní ipò. Nítorí náà inú mi dùn, ahọ́n mi sì yọ̀ pẹ̀lúpẹ̀lú, ara mi yóò sinmi ní ìrètí. Nítorí tí ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò jẹ́ kí ẹni mímọ́ rẹ kí ó rí ìdíbàjẹ́. Nǹkan tó ń ṣe ń bẹ̀ yẹn ni pé ó ń tọ́ka sí nǹkan tí Dáfídì sọ, wípé Dáfídì sọ wípé ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú, ìyẹn ni pé ìwọ ó jí mi dìde. Ó wá sọ, ó wá ní pé Dáfídì tó sọ báyìí, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ó ní pé ìwọ mú mi mọ ọ̀nà ìyè, ìwọ ó sì mú mi kún fún ayọ̀ níwájú rẹ. Ará, Ó wá ń sọ fún ẹ báyìí pé ará, ìyẹn ni pé àwọn yòókù rẹ̀, àwọn tó ń jọ jẹ́ ọmọ Júù, ó ní pé ará, ó ní pé ẹ jẹ́ kí èmi kí ó sọ fún yín ní gbangba ní ti Dáfídì bàbá ńlá pé ó kú, a sì sìn, ibojì rẹ̀ sì wà lọ́dọ̀ wa títí di òní yìí. Ó ní pé Dáfídì tó sọ kínní yìí, Dáfídì tó sọ wípé ìwọ kò yóò fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú, ìwọ kì yóò jẹ́ kí ara mi kí ó rí ìdíbàjẹ́. Ó ní pé Dáfídì yẹn ó ti kú ti pẹ́. Ó ní pé in fact ibojì Dáfídì tá à ń sọ yìí ó wà pẹ̀lú àwọn títí di òní olónìí yìí. Ìyẹn ni wípé nǹkan tí Dáfídì sọ yẹn kò ń ṣe nípa Dáfídì. Lóòótọ́ lóòótọ́ nípa ẹ̀mí Ọlọ́run ni Dáfídì ti sọ, ṣùgbọ́n kò ń ṣe nípasẹ̀ Dáfídì ní ìmúṣẹ àsọtẹ́lẹ̀ Dáfídì fi wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n nípa ẹnìkan wà tó jẹ́ wípé nípa rẹ̀ ni àsọtẹ́lẹ̀ yẹn ló fi wá sí ìmúṣẹ. Kí ni nípa ta ló fi wá sí ìmúṣẹ? Jẹ́ á tẹ̀síwájú. Ó ní pé ẹ jẹ́ màá tún ẹsẹ̀ 29 yẹn, lẹ́sẹ̀ 29 màá tún kà. Ó ní pé ará, ẹ jẹ́ kí èmi kí ó sọ fún yín ní gbangba ní ti Dáfídì bàbá ńlá pé ó kú, a sì sìn, ibojì rẹ̀ sì ń bẹ lọ́dọ̀ wa títí di òní yìí. Nítorí tí í ṣe wòlíì, àti bí ó ti mọ̀ pé Ọlọ́run ti fi ìbúra ṣe ìlérí fún un pé nínú irú ọmọ rẹ ni òun ó ti mú ọ̀kan jókòó lórí ìtẹ́ rẹ. Ó rí èyí tẹ́lẹ̀, ìyẹn ni pé Dáfídì rí nǹkan tọ́lọ́run fẹ́ ṣe, ó rí ṣáájú. Ó ní pé ó rí èyí tẹ́lẹ̀, ó sì sọ ti àjíǹde Kristi pé a kò fi ọkàn rẹ̀ sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ ni ara rẹ̀ kò rí ìdìbàjẹ́. Nítorí náà, kí ni nǹkan tí Pétérù tó wàásù fún àwọn tó péjọ lọ́jọ́ Pentikọ́sì nígbà tá a lè sọ pé gbàgbọ́ Kìrìsìtẹ́nì bẹ̀rẹ̀ gangan? Ó wàásù nípa àjíǹde Kristi. Kí ni díẹ̀ tó fi wàásù àjíǹde Kristi fún wọn? Nítorí wípé ìlérí Ọlọ́run ó ní ìlérí ìyè àìnípẹ̀kun. Nǹkan tá à ń sì ń pè ní ìyè àìnípẹ̀kun ó ní àjíǹde kúrò nínú òkú. Nítorí náà, nǹkan tí Jésù Kristi mú wá nígbà tó sọ pé òun mú ìyè àìnípẹ̀kun wá, ó mú àjíǹde kúrò nínú òkú, ó mú wá. Màá sẹ́nu kò ń bí lónìí, ṣùgbọ́n tó bá dọ̀la màá tún tẹ̀síwájú láti bí tá a ti parí, ibẹ̀ ni màá ti tẹ̀síwájú tó bá dọ̀la. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.